Ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó lọ́nà kejì lọ́run, mú kí n pé ẹ tún káàbọ̀, ẹ kú àyè bẹ̀, ẹ kú ìjòkó, ẹ kú ìwòran wa. Aláyé ni wá ní ètò tó sì ń tẹ̀ sí ọwọ́ iwájú. Tọ́ àlejò wà ní yàrá agbára yìí pẹ̀lú mi lónìí, bẹ́ẹ̀ ni wọ́n sì ti jòkó. Ẹ náà mọ̀ pé gbogbo àwọn àlejò tá à ń gbá sórí ètò ńgbà gbogbo, àwọn tí ẹ pé ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn ni, tẹ́ bá sì ti gbọ́rọ̀ lẹ́nu wọn, mọ̀ pé ẹ rí nǹkan kan tẹ́ẹ̀rí dìmú nínú ọ̀rọ̀ wọn. Bẹ́ẹ̀ ni ẹ rí nǹkan kan dìmú nínú ọ̀rọ̀ wọn, bí látara àlàkọjá wọn, bí látara ìrírí wọn, látara ohun tí wọ́n ti ẹ pé wọ́n ti ní, tí wọ́n ti jogún gẹ́gẹ́ bí ọgbọ́n tàbí ìmọ̀ tó fẹ́ kẹ́ èèyàn náà kàn án gbọ́. Nígbà míì ẹ̀wẹ̀ àlejò wa ó lè jẹ́ àlejò tó yẹ pé yóò wá sórí ètò tó náà tó yẹ pé yóò wá tọrọ fún ìrànlọ́wọ́, tó wá bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ lọ́dọ̀ ẹ̀yin ẹlẹ́yinjú àánú, ẹ̀yin èèyàn rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ẹ jẹ́ máa kí gbogbo àsìkò, kí gbogbo àwọn èèyàn wa ní Katsina State, àwọn èèyàn wa lógùn State ní Ṣàgámù, àwọn èèyàn wa lọ́ṣun State, ẹ̀yin àwọn èèyàn wa ní Ìlú Ahia, àwọn èèyàn wa ní Kwara, àwọn èèyàn wa ní Ìjẹ̀bú Waterside, lẹ́kìtì, lákùrẹ́, bẹ́ẹ̀ ni ní gbogbo ẹ̀. Àwọn èèyàn wa pàápàá ní kí náà ti ń pè yìí ní ìlú Àbújá, ní Kaduna, gbogbo yìí ní Niger State, gbogbo yìí ni mo kẹ́ pátápátá. Àwọn èèyàn máa ń pè wá dáadáa sórí ètò yìí, wọ́n ń pè wá, wọ́n sì ń ràn àwọn èèyàn lọ́wọ́. Èmi á máa dúpẹ́ lọ́wọ́ yín torí kò sí tí mo fi lè dúpẹ́ ju pé kí n máa fàdúrà ràn yín lọ́wọ́. Kò sí tí mo ní, Ọlọ́run mo ní, Ọlọ́run náà ni mo sì ń ṣe kíni, mo sì ń bẹ̀bẹ̀ tí mo fi ń ṣe kíni, tí mo fi ń gbàdúrà fún yín pé láṣẹ Elédùmarè, gbogbo yín pátápátá ẹ̀ ní da àkàndá ọ̀sán gan, àwọn àtúnidá ayé ò ní tẹ̀yìn, bẹ́ẹ̀ tí ń ṣàánú, bẹ́ẹ̀ tí ń ṣoore jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run máa ṣe fún yín. Ẹ ṣeun ṣeun. Tó ẹ jẹ́ ń gbé àlejò mi wọlé bí mo ti wí lẹ́ẹ̀kan ni. Tó ẹ̀yin, mo kí dáadáa àlejò mi lórí ètò yìí pé ẹ̀yin ẹ káàbọ̀ sórí ètò Ara Yín ni Wá. Ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé, wọ́n fẹ́ mọ orúkọ yín, wọ́n sì fẹ́ mọ ẹ̀yin bóyá iṣẹ́ tẹ̀ ń ṣe ni o tàbí ààyè tẹ́ ẹ wà ni o, wọ́n fẹ́ mọ nǹkan kan nípa yín. Ẹ bá ń ṣe kíni, ẹ bá ń dárúkọ yín fáwọn aráalé.
Ẹ kú lé o, gbogbo ènìyàn.
Àwọn náà kí n pẹ́ káàbọ̀ o.
Ẹ kú lé, ẹ káàsán. Mo dúpẹ́ lọ́wọ́ olóòtú fún àǹfààní tẹ́ ẹ fi fún mi. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tó ń wò mí nílé. Orúkọ mi ni Àlàó Bọ́sẹ̀dé. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìgbàrà Òkè, Ondo State.
A ṣeun ṣeun, màmá wa Àlàó Bọ́sẹ̀dé, àwọn là ń gbà lálejò lórí ètò Ara Yín ni Wá lónìí. Tó ẹ̀yin ìyá wa Àlàó Bọ́sẹ̀dé, tá bá ní ká máa wò ó dáadáa bẹ́ẹ̀ ni ti ń wò yìí, mo fẹ́ lè sọ pé ẹ ń ṣe àkàndá. Àkàndá ni yín àbí bẹ́ẹ̀ kọ́?
Àkàndá ni mí nípa ti ẹsẹ̀.
Àkàndá ni yín nípa ti ẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o, àkàndá ni yín nípa ti ẹsẹ̀. Mo rò pé àwọn ará ilé náà wọ́n ń wò yín. Tọ́ àkàndá ni màmá wa Àlàó Bọ́sẹ̀dé nípa ti ẹsẹ̀. Tá bá yẹ wá ní ká máa wò ó dáadáa, ká sọ pé èèyàn jákàndá, ó mà ní bó ṣe máa jẹ́, bóyá nípa wọ́n bíyàn máa ni tàbí nígbà téèyàn dáyé ló padà dàkàndá, bóyá nípa ìjàmbá kan àbí ìkejì àbí nǹkan kan àbí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀, bóòlù tí ń ṣe jẹ́ tẹ̀sí jákàndá?
Ẹ ṣé olóòtú. Gẹ́gẹ́ bí ohun tí àwọn òbí mi sọ fún mi, nítorí pé mo kéré nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí mi. Wọ́n ní mo wà ní ọdún 2.
Ọdún 2.
Pé mo kàn sùn, pé kì í ṣe pé bóyá mo sick o, pé mo kàn sùn lọ́sàn-án, tí mo kàn máa jí báyìí, ẹsẹ̀ méjèèjì dẹ̀ ti rọ̀.
Kàkíkà tó rẹ̀ Ọlọ́run, ẹ sùn.
Mo sùn lọ́sàn-án.
Lọ́sàn-án, nígbà tẹ́ ẹ padà jí, ẹsẹ̀ méjèèjì ti di bákan bákan.
Bẹ́ẹ̀ni.
Lẹ́ǹkan bí ọmọ ọdún 2.
Bẹ́ẹ̀ni, ọmọ ọdún 2.
Tó rẹ̀ Ọlọ́run, ìbà rẹ̀ Ọlọ́run, kò sẹ́ni tó bí ọ́, bó ṣe wù ọ́ ló ṣe ń ṣe é. Tán lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ti wá ṣẹlẹ̀ sí yín, tó di pé ẹsẹ̀ méjèèjì ẹ̀ láǹfààní àti fi rìn mọ́, Àwọn òbí tọ́jú yín àbí? Mo mọ̀ pé wọ́n, àwọn òbí, àwọn abiyamọ tòótọ́, mo mọ̀ pé wọ́n tọ́jú yín dáadáa. Ṣùgbọ́n ibi tí wọ́n tọ́jú yín dé náà òun lẹ wà yìí. Látìgbà náà tí ó ti wá di pé ìṣẹ̀lẹ̀ ẹsẹ̀ ìṣẹ̀lẹ̀ tẹ́ ẹ̀ ti ní àǹfààní àti fi ẹsẹ̀ yìí rìn mọ́, ẹ wá lọ ilé ìwé ni àbí ẹ̀kọ́ṣẹ́? Bó lẹ ṣe tọ́, bó lẹ ṣe rìn látìgbà náà tẹ́ fi wá di pé
Ẹ ṣe olóòtú, ọ̀rọ̀ pọ̀.
Ọ̀rọ̀ pọ̀, bẹ́ẹ̀ ni. Ẹ bá ẹ tẹnubọ̀ ọ́ ní sí.
Nígbà tí ìyá mi tó ti gbé mi ká títí tí tó ti tọ́jú mi, wọ́n wá wò pé kò sí agbára táwọn ní mọ́.
Kò ságbára mọ́.
Mo ṣáà máa ń sunkún pé màá kàwé, màá kàwé. Wọ́n ṣáà gbé mi lọ sí school. Ìgbà tí mo dé primary six, mo wà ní 14 to 12 to 14 years nígbà yẹn. Ìyá mi náà tún kú. So ìgbà tí ìyá mi kú, kò ságbára mọ́, bàbá ò dá sí mi. Mo ṣáà ń struggle, màá lọ sí oko ìgbálẹ̀, màá lọ sóko, màá lọ ṣègbálẹ̀.
Ní nǹkan bí ọmọ ọdún 14 lẹ ti ń lo oko pẹ̀lú ẹsẹ̀ yìí náà.
Mo máa ń kúrọ̀ ni, màá wọ́.
Ẹ̀ ń wọ́lẹ̀.
Ni màá lọ sóko ìgbálẹ̀, màá lọ ṣègbálẹ̀. Ọjọ́ tí mi ò bá ṣègbálẹ̀, màá ti àgbàpá èkùrọ́ ní fíléèjì tí à ń gbé ńgbà yẹn. So díẹ̀ díẹ̀ díẹ̀, àwọn nǹkan tí mo ṣáà fi ń tọ́jú ara mi nìyẹn títí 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 tọ́lọ́run fi wá gbé mi pàdé àwọn ẹlẹ́yinjú àánú kan. So àwọn yẹn ló ṣáà tún ràn mí lọ́wọ́ títí tí mo tó fi jáde secondary school, torí ìwé yẹn wà lọ́kàn mi Láti kà nígbà yẹn.
láti kà nígbà náà.
Bàbá mi á sọ pé pé àwọn tó lè rìn pé òun ò tí ì tọ́ wọn, pé èmi tí mi ò lè rìn, pé kí ni mo fẹ́ lọ ṣe nílé ìwé. Mo ní mo ṣáà máa kàwé. Àwọn yẹn ṣáà tún dúró tì mí, wọ́n tọ́ mi títí tí mo fi dé tí mo fi ka ìwé 10, SS3. Ìgbà tí mo tún ṣe yẹn tán, mi ò tún ní olùrànlọ́wọ́ mọ́ Mo ṣáà tún bẹ̀rẹ̀ sí ní struggle.
láti tẹ̀síwájú.
Mo lọ kọ́ chemist. Ìgbà mo tún kò ń bẹ̀, mo tún lọ kọ́ bọ́n ṣe máa ń dirun. Mo tún kò ń bẹ̀ yẹn pé kí n ṣáà lè níṣẹ́ lọ́wọ́, pé mi ò fẹ́ depend lórí anybody.
Ẹ fẹ́ tọrọ.
Mi ì fẹ́ tọrọ jẹ, pé kémi náà ṣáà lè ní iṣẹ́ kan gbòógì. Mo ṣáà ṣe títí tí ìgbà tó ṣáà tún yá, mo tún àwọn ọba owó díẹ̀ tí mo ṣáà tún ṣàjọ, mo ní mo tún fẹ́ lọ sí school sí. Bọ́lọ́run dẹ̀ tún ṣe gbà fún mi nìyẹn. Mo tún ṣe ní admission sí EdTech Ọ̀fà. That was 2011 stroke 2014. So Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́, àwọn èèyàn náà dìde, àwọn kọ̀ọ̀kan tí mo mọ̀ wọ́n dìde sí mi. So wọ́n ṣáà ràn mí lọ́wọ́ títí tí mo fi ṣe tán.
Tẹ́ fi parí.
Mo lo ọdún 3 níbẹ̀. Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́, mo make result mi. Medical lab ni mo ṣe. So láti ìgbà tí mo dẹ̀ ti parí láti 2014 yẹn náà, mo ti tiraka láti wáṣẹ́. Kò síbi tí mi ò ti rìn dé l'Ondo State. Mo ti wọ́n fẹ́ gbàkàndá síṣẹ́. Mo ti káàkiri, mo ti struggle gan. Ìyà yẹn pọ̀ débi pé ìyà yẹn pọ̀ gan. Mo ṣáà láti ìgbà yẹn kò ságbára.
Láti 2014.
2014.
Tá bá ní ká máa wò báyìí, 6 pẹ̀lú 5 tí lọ bí ọdún bíi 11 tẹ́ ti ṣetán léèwé, kò síṣẹ́.
Kò síṣẹ́.
Tọ̀, ẹ kú àforítì, ẹ̀yin ẹ kú àforítì, ẹ kú faradà. Ẹ̀yin ara lé, mo rò pé ẹ̀ ń tẹ̀lé wa dáadáa. Ẹ̀yin ìyá yìí, Bọ́sẹ̀dé Àlàó, ẹ bá gbọ́ dáadáa, wọ́n ní nǹkan bí ọmọ ọdún 12 wà nígbà tí ó ti di pé ẹsẹ̀ méjèèjì tó ti ṣe kíni, tó ti rọ, tí wọn ò láǹfààní àti rìn mọ́. Látàrí ìtọ́jú, ìlàkàkà, ìsẹ́kàkiri, ìyá wọn tọ́jú wọn, wọ́n kàwé 6. Kó tẹ̀ tó di pé ìwé 6 náà pé ó tiẹ̀ débì kan náà, ẹ̀yìn gbogbo ẹ̀ ó tún ní bákan náà bákan bákan. Mo fẹ́ kẹ́ máa dé ni o. Wọ́n ní bàbá ò dá sí àwọn, torí nígbà wọ́n sọ̀rọ̀ ìyá ìyá ìyá, mo fẹ́ béèrè lẹ́ẹ̀kan pé bàbá ń kọ́. Wọ́n ní bàbá ò dá sáwọn. Ẹ rí ara nǹkan tí ojú àkàndá tó máa ń rí nu o, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó bá ti bímọ àkàndá, wọ́n á sọ pé ìwọ ìyá, ìwọ ló bí, ìwọ ló mọ bí tó ti rí ẹ, máa mójútó. Ara ìjìyà àbí ìyá náà ni tójú àkàndá tó máa ń rí ní látara àwọn tó bí ìyẹn nínú ilé tó ti jáde gangan, látara àwọn òbí, ká máa sọ ti ará àta. Ṣe ń gbọ́? Bàbá ò dá sí pé àwọn tó tiẹ̀ ti, àwọn tó lè rìn, àwọn tó rìn, àwọn tó lápá tó lẹ́sẹ̀ àti ìtọ́ wọn, ká máa sọ ti ìwọ tó yẹ pé o ò lè rìn, tó ò lẹ́sẹ̀. Abẹ́ gbọ́, ó mà ṣe o. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, àìmọ̀kànmọ̀kàn yìí máa ń fà á kí òbí mi tó dáa a sì gbé jùnù, agbé jùnù torí àìmọ̀kan. Ọlọ́run kó dárí ju ọ̀rọ̀ tó bá ń ṣe bẹ́ẹ̀. Tọ́ ẹ wá làkàkà, ẹ tiraka lẹ́yìn ìwé 6, ẹni ẹ wà lọ́mọ ọdún 14 pẹ̀lú ìpèníjà ẹsẹ̀ yìí lẹ ti ń gbọ̀nà oko lọ, ẹ lọ, ẹ wọ́, ẹ lọ wá gbálẹ̀ àtàwọn nǹkan pẹ́pẹ̀pẹ́, ẹ lọ gba òkúrọ́ pa láti lè rí pé ẹ sáà wá nǹkan kan ṣe, ẹ fẹ́ràn gbọ̀kú lẹ́nikẹ́ni.
N ò pẹ́ tó yá, ẹlẹ́tún ẹtún tiraka, ẹtún ṣe gbogbo ẹ̀, àwọn kan tún ràn yín lọ́wọ́ débi tẹ́ fi ṣe kíni, ẹ fi dé secondary school, tẹ́ kà á já. Látàrí bẹ́ẹ̀ náà, ẹ tún gbìyànjú, ẹ tún wá àwọn nǹkan kan ṣe, ẹ ṣáà wá lọ Ọ̀fà health tech ní Ọ̀fà. Níbẹ̀ lẹ ti wá ṣe tán láti nǹkan bíi ọdún 11 ṣe láti wà náà, ẹni kò ṣiṣẹ́.
Ṣiṣẹ́.
Ha, àkíkà tọ̀, ẹ̀yẹ̀ èèyàn tẹ́ǹtẹ́lé wa, mo kí n pé ẹ kú kalẹ̀, ẹ sì kú ìwòran wa. Tọ̀, nígbà tí gbogbo ẹ̀ wá rí bó ṣe rí yìí láti nǹkan bí ọdún bíi 11 sẹ́yìn tẹ́ ti tán léèwé Ọ̀fà health tech, ọgbọ́n òun lẹ wá ń ta sí i látìgbà náà títí di sìn? Torí ẹ mẹ́nu balẹ̀ kan, ẹlẹ́ẹ̀kọ́ sí àwọn tí ń ta oògùn, ẹ̀ chemist, ẹ̀kọ́ wọn, ẹlẹ́ẹ̀tún kọ́ sí àwọn onídìrí, àwọn tí ń ṣerun. Gbogbo iṣẹ́ méjèèjì tẹ́ kọ́, kí ló wá fà á tẹ́ ẹ̀ sì kankan bẹ̀? Mo fẹ́ kẹ́ bá a sọ fún àwọn tí ń gbọ́ wa tí sì ń wà.
Ẹ ṣe, olóòtú. Iṣẹ́ mẹ́ta gan ni mo kọ́.
Mẹ́ta tiẹ̀ ni, kì í ṣe méjì.
Ṣùgbọ́n nígbà tí mo wò pé chemist yẹn, mi ò lágbára àti Àti bẹ̀rẹ̀.
Àti ra àti bẹ̀rẹ̀. Torí kì í ṣe owó kékeré yẹn fi ń ta oògùn.
Ṣùgbọ́n mo wá máa ń ṣe irun. Mo láwọn tó wá máa ń ṣe irun.
Àwọn èèyàn ẹ̀ ń dirun.
Mo máa ń dirun, máa ń bá àwọn èèyàn dirun. So mo tún máa ń ṣe cardigan.
Ẹ máa ń hun cardigan.
Bẹ́ẹ̀ ni. Mo lọ kọ́ yẹn náà. Mo so àwọn nǹkan tí mo ṣáà fi ń manage.
Tẹ́ fi ń pawọ́dà nù.
Mo fi ń pawọ́dà díẹ̀ díẹ̀ díẹ̀. Ìgbà tí iṣẹ́ cardigan bá wá, màá ṣe é.
Ẹ ṣe é.
Ìgbà tí iṣẹ́ irun dídì bá wá, màá ṣe é, títí títí tí mo ṣáà fi tí mo fi ń maintain ara mi díẹ̀ díẹ̀ díẹ̀.
Ẹ ṣe é. Àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe ni tẹ́ fi ń pawọ́dà díẹ̀ díẹ̀. Ẹ ṣe tọ́. Ẹ̀yin máa ń padà bọ̀ ńbẹ̀ bẹ̀, mo fẹ́ béèrè nǹkan kan, torí ètò yìí wà láti dá àwọn ará ilé lẹ́kọ̀ọ́ àti àwọn àkàndá o àtàbàràpá o, kò sẹ́ni tó yẹ pé à ń gbọ́ wá sórí ètò, à á béèrè ìbéèrè tó nítumọ̀, ìbéèrè tó lókìmí, tó yẹ pé àwọn ará ilé wọn á rẹ̀ kọ́ wọ́n rí nǹkan dì mú látara nǹkan tá a bá bí wọ́n àti mo ti múlẹ̀ kan nǹkan tó máa ń là kọjá àti ìrírí táwọn náà ti ní.
Yes, sir.
Nínú ayé táwa wà yìí lóde ní orílẹ̀-èdè wa yìí, ẹ̀yin náà mọ̀ pé ẹ ti la àwọn nǹkan kan kọjá, yàtọ̀ sí pé bóyá a fẹ́ kàwé, a fẹ́ ṣe gbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ bẹ́ẹ̀ nípa nǹkan kan lẹ́ẹ̀kan, ẹni bàbá tó bí yín, ẹni wọn ò dá sí ní tààrà látàrí pé ẹja kàndá. Ojú wo lẹ wá fi wo igun àbùkù tàbí ìdẹ́yẹsí tàbí kí n pè ní ìwà àìtọ́ tí àwọn ọkùnrin kan tá máa ń hù sáwọn obìnrin látàrí pé wọ́n jẹ́ àkàndá, bí gẹ́gẹ́ bí bàbá tàbí ìyá? Torí ẹ̀yìn nígbà míì ìyá ló máa ń ṣerú ẹ̀. Àti ní ìyá àti ẹ̀yìn tàbí gbá sórí ètò tó yẹ pé ẹ̀yìn nǹkan bí ọdún bíi 2 àbí ọdún kan àbọ̀ ni ìyá tiẹ̀ ti gbé jùlẹ̀ tó filẹ̀ fún bàbá tó sá lọ, láì sì mọ̀ pé ọmọ padà wá jẹ́ èèyàn. Ojú wo lẹ fi ń worú ìwà bẹ́ẹ̀, ìwà sí bẹ́ẹ̀ sí àwọn àkàndá?
Ah, ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀, nítorí wípé ìpèníjà ńlá ló jẹ́ fún àwa àkàndá kí àwọn òbí kan fi wá sílẹ̀. Àrà dẹ̀ ń bẹ nínú wa, ṣùgbọ́n nígbà tán bá ti fi wá sílẹ̀, a kò sí ọ̀nà tá a fẹ́ gbégbà láti dá àrà yẹn. So mo wá fi àkókò yìí rọ ẹ̀yin òbí tẹ́ ẹ ní àkàndá sílé, ẹ jọ̀wọ́, ẹ bá wa tọ́jú wọn. Àkàndá ń soríire, àkàndá ń lówó, àkàndá ń bímọ, àkàndá ń ra mọ́tò. Ẹ jọ̀wọ́, ẹ bá wa tọ́jú àwọn àkàndá, ẹ jọ̀wọ́, because kì í ṣe gbogbo èèyàn ló lè, gbogbo àwọn ìpèníjà tẹ̀mí là kọjá, kì í ṣe gbogbo èèyàn ló lágbára àti là kọjá, because tí bá kò
Torí ẹ mẹ́nu balẹ̀ kan pé ẹ tún lọ ń gba èkó.
Bẹ́ẹ̀ ni, mo máa ń gba èkùrọ́ pàápàá yẹn.
Ẹ lọ máa Èyí tún lágbára.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Látàrí àti jẹ́ èèyàn, látàrí àti má tọrọ àti má ṣàgbé, látàrí àti má ṣe ẹ̀yìn tí ò da, ìwà tí ò tọ́ táwọn kan máa ń ṣe ń gbòòrò.
Bẹ́ẹ̀ ni.
Tọ̀, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo wá fẹ́ bèrè eléyìí náà, nígbà tí ẹ ń tiraka, tẹ́ ẹ̀ ń làkàkà, tẹ́ ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ nílé ìwé tẹ́ ẹ lọ, ẹ lọ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ẹ lọ secondary, ẹ wá lọ ti health tech lọ́fà.
Bẹ́ẹ̀ sà.
Àwọn àlàkọjá tàbí ìrírí tàbí ìwọ̀sí tàbí ìdẹ́yẹsí wo lẹ kojú nígbà tẹ́ ẹ lọ léèwé?
Ó pọ̀.
Ó pọ̀.
Kò Kò ṣeé fẹnu sọ tán.
Ẹ bá mẹ́nu bà díẹ̀
Nígbà tí mo dé ETech Ọ̀fà, kí tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ọ̀fà, Ẹ yo.
Nígbà tí mo sọ pé à tán béèrè pé course wo ni mo fẹ́ ṣe, mo ní medical lab. Wọ́n ní à pẹ̀lú condition mi pé báwo mo ṣe fẹ́ ṣe. Ṣùgbọ́n láti fi ògo Ọlọ́run hàn, nígbà tá a máa ṣe reading, a máa ń pe exam kan ní reading exam tó máa ti kọ́ wa fún oṣù 3, wọ́n á wá ṣe exam yẹn fún wa. Èmi ní ẹnì kejì tó gbà jù bá a ṣe pọ̀ tó ní department wa, lọ bí 700.
So ó wá ó challenge ẹni tó jẹ́ Tó jẹ́ ọ̀gá wa nígbà yẹn.
Ẹni tó jẹ́ ọ̀gá yín. Ó jẹ́ ìpèníjà fún pé Àkàndá yìí.
HOD wa. Ó yà lẹ́nu pé, ah, pé báwo ni mo ṣe. So from there, àwọn tó ti kọ́kọ́ fojú ìyá ń wò mí pé mo ráwọn táwa bá mi gan pé, "Ah, kí lè wá ṣe láàrin èrò yìí, ẹ̀yin tó yẹ kẹ́ ẹ jókòó sílé?" Ṣùgbọ́n nígbà tí wọ́n rí nǹkan tó wà ní ọpọlọ mi, tí wọ́n rí ability in my disability, gbogbo wọn á bẹ̀rẹ̀ sí ní ṣùgbà mi.
Abẹ́ẹ̀rí nǹkan.
Àwọn tó ti commit tẹ́lẹ̀ tí wọ́n ti dá sí mi, gbogbo wọn á bẹ̀rẹ̀ sí ní súnmọ́ mi. Màá kọ́ wọn nílé, màá kọ́ wọn ní kíní àní tutorial, màá kọ́ wọn. So from there, mo wá ní àwọn èèyàn tó ń assist mi.
Abẹ́ ẹ̀gbọ́n, ẹ̀yin ará ilé, ṣe mọ̀ pé gbogbo wa la máa ń sọ lórí ètò pé béèyàn tí ò bá ti káwọ́ gbéra kó gba kámú ẹ̀, tó náà bá ti sapá, tó tiraka, tó gbìyànjú, èyí tí ń bẹ ní ikùn kó wá pápá àwọn àkàndá kì í ṣe kèrémí. Ọgbọ́n, ìmọ̀ àti òye tọ́lọ́run tó àtọgbọ́n ọpọlọ tọ́lọ́run fàkàndá mi kì í ṣe kèrémí. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà, ẹ̀yin aráàlú, ẹ̀yin aráalé, pàápàá àwọn òbí mi àtàwọn alágbàtọ́, àwọn ló máa ń fi ọwọ́ ẹ̀rẹ̀ ẹ̀rẹ̀ tó máa ń pa àkàndá tì pé kò lè jẹ́ èèyàn, kò lè jámọ́ nǹkan kan, kò lè ọjọ́ ọ̀la ò lè ṣe. Àbẹ́gbọ́, láàárín àwọn tí ó lé tó lọ bí 700 ọmọ iléèwé, wọ́n ní wọ́n jẹ́ ìkejì nínú wọn tó ṣe dáadáa jùlọ. Àbẹ́gbọ́, ó mà ṣe o. Ìwọ tó wá lákàndá ọmọ tàbí tó jẹ́ alágbàtọ́ fàkàndá, o sì wá àkàndá tiẹ̀, o wá ń bò mọ́nulé, ó ń tì mọ́nulé. Tó bá ti fẹ́ jáde, a sọ pé mò ń bọ̀ o, ó wà tilẹ̀kùn gbága, ó fi ilẹ̀ nulẹ̀ kó má bàa dójú tì ọ́, àbí? Kò bá yíwà padà o, nítorí pé kí ni èyí la mọ̀, Ọlọ́run nìkan ló ṣe kí ni ló mọ̀ la. Tó yá wa Bọ́sẹ̀dé Àlàó, láti nǹkan bí ọdún 11 lẹ́yìn rẹ̀ sọ pé ẹ ti ṣe tán láti 2014 tẹ́ ti parí ilé ìwé, ẹ sì ní kò síṣẹ́, ìjọba ò fún yín iṣẹ́, kódà àwọn aládàáni náà wọn ò gbà yín síṣẹ́, nítorí pé àwọn aládàáni ní ìtọ́jú pé wọ́n nílé ìwòsàn, àwọn ní ń gba àwọn irú iṣẹ́ tẹ́ ẹ ṣe yìí, medical lab attendant, àwọn ní máa ń gbà wọ́n, wọn ò gbà yín síṣẹ́. Ṣé ẹ̀yin tiraka, ẹ̀ ń lọ, ẹ̀ ń wáṣẹ́ lọ ọ̀dọ̀ wọn ní abẹ́ kan jòkó sójú kan pé iṣẹ́ ń bọ̀, iṣẹ́ ń bọ̀? Torí ọ̀pọ̀lọpọ̀ wọ́n sọ pé àwọn ò ríṣẹ́, ṣùgbọ́n wọn ò ní kú òun lé. Mo lẹ́ni tó yẹ pé òun wáṣẹ́, tó yẹ pé gbogbo ìgbà orí òkè ní ti lọ ń gbàdúrà, kò fìgbà kankan kọ application, ìwé ìwáṣẹ́ pé mò ń wáṣẹ́ o, kó mu lọ lé iṣẹ́, kó má jẹ́ pé bíi tí náà ṣe rí nìyẹn.
Rárá, olóòtú.
Bó ló ṣe jẹ́?
Mo kò ní ìgbà tí mo láti ìgbà tí mo ti ṣe tán,
Ẹ̀yin o.
kò sígbà tí wọ́n ní wọ́n fẹ́ gbàyàn lóńdó State tí mi ò kí ń apply. Kò sígbà tí wọ́n bá ní kí n kọ application tí mi ò kí ń lọ. Ìgbà tí wọ́n fẹ́ gbàyàn ní Unimed, mo lọ, mo ṣe exam as interview. At the end of the day, Tí mo rí, mo rìn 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 rìn.
Kò sí rírí tẹ́ rí. Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Wọ́n á ní kí n padà wá, kí n padà wá. Application gan pọ̀ tó yẹ pé ó tiẹ̀ sú mi gan tí n bá nínú ilé mi gan báyìí, oríṣiríṣi photocopy tó pọ̀ síbẹ̀ tó yẹ pé mi ò mọ nǹkan tí mo so mo ti kọ application káàkiri, mo ti rìn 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 rìn. Ibòmíì, three story building ni màá gùn lọ láti lọ.
Pẹ̀lú ìpèníjà ẹsẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni, pé kán ṣáà lè ràn Dáa.
Kó ṣáà lè dáa, kó ṣáà lè dáa.
So ó ti wá ó jẹ́ ìbanilọ́kànjẹ́ fún mi.
Ó máa ń fa ìrẹ̀wẹ̀sì báyìí lọ́pọ̀lọpọ̀ gbà pé a ti ẹ̀ gbìyànjú, a kàwé, akẹ́kọ̀ọ́, kí nǹkan bá tiẹ̀ lè dákálẹ̀ lọ́jọ́ ọ̀la. Síbẹ̀síbẹ̀ náà, apidánpidán wọ́n lè yàn lápadà ń dà kọ́lọ̀ kó ṣàánú wa. Tó mo fẹ́ bí ìbéèrè kan ni, torí lọ́pọ̀lọpọ̀ ìgbà tá bá ń bá ẹ̀rọ ẹ̀ tá bá ń bẹ̀rẹ̀ wí ká bẹ̀rẹ̀ wí, a máa ń sọ ńgbà gbogbo lórí ètò yìí, a sì máa ń gbà àwọn èèyàn nímọ̀ràn lórí gbogbo àwọn ètò tá à ń ṣe àti ìdánilẹ́kọ̀ọ́ tá à ń fún àwọn èèyàn ńgbà míì pé àkàndá kọ́ kàwé dójú àmì tàbí kó kọ́ṣẹ́, torí pé bẹ́ẹ̀ bá jòkó tó rẹ̀pẹ̀tì tí ò ṣe nǹkan kan, kò sí nǹkan tí ó rí. Torí pé bẹ́ẹ̀ bá tẹ̀ sọ pé múwá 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 gbà gbogbo tó ń pọn àwọn èèyàn kan á fún un ní nǹkan, àsìkò kan bọ̀ tó yẹ pé àwọn tí ń fún òun tọ̀hún yóò sú wọn. Bó tẹ̀yàn bá níṣẹ́ lọ́wọ́, tó níṣẹ́ tí ń ṣe fún ara ẹ̀, wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni báyìí, wọ́n ní kì í tan ní jẹ. Tọ̀, nǹkan táyì ń là kọjá gẹ́gẹ́ bí ẹni tó yẹ pé ó ti kàwé tó sì ti gboyè dáyè kan yìí, bó lẹ ṣe wá fẹ́ sọ fáwọn àkàndá tó wà nulẹ̀ káwọn náà pé káwọn náà kàn lè kàwé? Torí pé ìgbà tí èèyàn bá kàwé tí ò níṣẹ́, ṣé èyí náà tó nǹkan tí ó domi tútù síyàn lọ́kàn ni? Ojú wo lẹ fi wò ó látara nǹkan tẹ̀yìn ń là kọjá gẹ́gẹ́ bí ìrírí àtàwọn ìpèníjà tẹ́ ti kojú kó tó di pé ẹ débi tẹ́ ẹ dé ní ti ìwé kíkà àti iṣẹ́ tẹ́ ẹ kọ́ nílé ìwé tí ẹ lọ? Kí lẹ fẹ́ sọ fáwọn àkàndá nínú ilé tábà ní kẹ́ ẹ fún ọ nímọ̀ràn?
Àmọ̀ràn mi fún àwọn àkàndá tó wà nílé náà ni wípé kí wọ́n ṣe apá tiwọn.
Táwọn náà sapá tiwọn.
Kí wọ́n gbìyànjú. Òní la rí, kò sẹ́dá tó mọ̀la.
Tó kí wọ́n gbìyànjú ìwọ̀nba agbára tọ́lọ́run bá fún wọn, kí wọ́n tiraka. Wọ́n ní àwọn Yorùbá máa ń pòwe pé ọmọ tó bá sípá Ń gbé.
lòbí ń gbé.
Lóòótọ́, kò rọrùn láti kàwé, kéèyàn kàwé tán kó má rí Bọ́ nígbà míì ẹ̀wẹ̀ tí Ọlọ́run ló mọ àkókò.
kó má sì rí nǹkan kan fi ṣe. Ọlọ́run ló mọ.
Ọlọ́run ló mọ àkókò. So àwa máa ń tiraka ni, so Ọlọ́run ló mọ àkókò.
Wọ́n ní ìyànjú làgbẹ̀ tó ń gbà, Ọlọ́run nínú kíṣu ó ta.
So mo rọ àwọn àkàndá tó wà nílé kí wọ́n gbìyànjú kó má káwọ́ gbéra, kó má sọ wípé àwọn fẹ́ máa tọrọ.
kó má káwọ́ gbéra.
Kò dára fún àkàndá láti máa tọrọ. Kí wọ́n gbìyànjú kí káwọn náà kan níṣẹ́ lọ́wọ́. Ẹni tó bá láǹfààní àti lọ sílé ìwé, kó Kó kàwé.
lọ, kó kàwé.
Ẹni tó bá dẹ̀ ní àǹfààní àti kọ́ṣẹ́, kó kọ́ iṣẹ́ yẹn, kó mọ̀ dójú àmì.
Dójú àmì. Ẹ ṣeun ṣeun. N tí mo fẹ́ yọ gan bẹ̀ ẹ ti bá mi sọ̀rọ̀, ẹ bá mi sọ fún àwọn ará ilé, torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ara àwọn àwáwí tá ń ṣe ni pé ẹ bá tiẹ̀ kàwé ń tán sìn, ẹ kò síṣẹ́ tá a fi ṣe nǹkan kan. Ẹ gbọ́, wọ́n ní Ọlọ́run ló mọ ìgbà àti àkókò. Eléyìí táwọn ń wí yìí báyìí pé kò síṣẹ́, kò síṣẹ́ yìí, ṣùgbọ́n àwọn ti ní páálí dání, wọ́n ti ní ìwé ẹ̀rí. Bó bá dọ̀la ọlọ́la yìí, tọ́lọ́ bá sọ pé wọ́n padà ríṣẹ́, wọ́n ríṣẹ́ fi ṣe. Ṣùgbọ́n ìgbà tẹ̀yàn ò kàwé, tí ò kọ́ṣẹ́, tí ò ṣe nǹkan kan, ẹ́ tó bá di pé ọ̀rọ̀ àyè iṣẹ́ yọ, táwa sọ pé kó lọ́ọ́ mú ìwé ẹ̀rí wá, kí lọ́ọ́ mú wá? Àbí bó sì jẹ́ pé iṣẹ́ náà ló yẹ kó o kọ́ tó o kọ́, tó yẹ pé àwọn tó kọ́ iṣẹ́ wo náà rí ṣe àti gbé àtàwọn nígbà tí àwọn tí àyè iṣẹ́ bá yọ tó yẹ kó fún ọ níṣẹ́, tó bá bí ọ pé irú iṣẹ́ wo ló kọ́ tó ló kọ́ṣẹ́, lọ bí ìwé ẹ̀rí iṣẹ́ tó fi kọ́ wá, o ò ní nǹkan kan, kí náà máa fi gbéṣẹ́ fún ọ, kí náà máa fi fún ọ níṣẹ́? Ṣe gbọ́ báyìí? Torí náà gbogbo àkàndá, kì í ṣàkàndá nìkan o, abarapá pàápàá, ẹ̀yin tẹ́ pé lójú, lẹ́sẹ̀, lápá, ní gbogbo ẹ̀, ẹ̀yin náà ẹ wá nǹkan kan sí. Ọjọ́ ń lọ, ọjọ́ ò dúró dẹnì kankan, ọjọ́ ṣe kí ni, kò dúró dẹnì kankan. Ìgbàlá ní ẹnìkan ọ̀sìn nílé ayé. Torí náà ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká sípá nígbà tí àyàpá bá ṣe é sí, ẹ jẹ́ ká ṣiṣẹ́ nígbà tẹ́sẹ̀ bá ṣe é sí. Ọlọ́run ràn kálukú wa lọ́wọ́. Tó mo mọ̀ pé ẹ̀ ń gbádùn wa, ẹ̀ sì ń gbádùn ọ̀rọ̀ láti ẹnu àlejò mi, ẹ̀yin Bọ́sẹ̀ Àlàó. Tó ẹ̀yin ìyá, mo wá fẹ́ bí lélẹ́yìí kó tó di pé a lọ sí agbọn ibi tí mo fẹ́ ká tún lọ mọ́. Ẹ̀yin, nígbà tí gbogbo ẹ̀ tó ti wá rí bí eléyìí nílẹ̀ èdè wa yìí tá a wà, nítorí pé ibi táwa ìbọn níbi téèyàn bá wà ló ń ṣe. Mo mọ̀ pé nǹkan yàtọ̀ ní òkè òkun lọ́hùn, torí pé wọ́n mójútó tó àwọn àkàndá dáadáa lọ́hùn, kò dàbí tiwa níbí wa ìkọ́ lọ́hùn. Kó jọ kó ṣàánú àwa náà. Ẹ̀yin, ká bá ní ká wá wo àwùjọ wa yìí dáadáa, bí gbogbo ẹ̀ ṣe rí yìí, àwọn àkàndá ti jẹ́ pé a nípèníjà, bóyá apá ni, ẹsẹ̀ ni, ojú ni, tàbí etí ni, tàbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tábà ní ká kẹ́ wò dáadáa, ìbágbépọ̀ tàbí ìbáṣepọ̀ mo lérò pé ó yẹ kó wà láàárín àwùjọ àwọn abarapá ni o àti àwọn àkàndá, ìbáṣepọ̀ wo lérò pé ó yẹ kó wà láàárín wa tẹ̀yin lè wò pé kò sí, pé irú ẹ̀ pé ó sọ̀rọ̀ àbí pé ó sọnù? Ìfẹ́ kẹ́ bá wẹ̀rẹ̀ náà.
Ẹ ṣé, olóòtú. Ìbáṣepọ̀ yẹ kó wà láàárín àwa àkàndá àti àwọn abarapá, ṣùgbọ́n ó jẹ́ ìyàlẹ́nu fún mi bí àwọn abarapá bí wọ́n ṣe máa ń ṣe sí àwa àkàndá ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nílé tí àwa àkàndá ń gbé tàbí ní àdúgbò tá a wà. Ojú tí àwọn abarapá fi máa ń wò wá ni wípé àjámọ́ nǹkan kan.
Àjámọ́ nǹkan kan.
So ó máa ń jẹ́ ìbanilọ́kànjẹ́ nígbà míì gan tá a bá jáde síta tàbí tá a bá ní lọ́kàn láti ṣe nǹkan, àwùjọ tá a wà kò fún wa ní àǹfààní láti gbé nǹkan yẹn jáde, nítorí wípé ńgbà tí a bá la fẹ́ ṣe nǹkan tó yẹ pé àwọn tó wà ní àyíká wa, ẹnu ni wọ́n fi ń já wa kulẹ̀. "Ah, sister alágbájá ẹ̀ nílé ṣe." Instead tó yẹ ká assist.
Wọ́n tiẹ̀ ti kọ́kọ́ kí lẹ́yìn pé ẹ̀yin ẹgbẹ́ bá wò ní ọ̀ṣẹ́ àbí òní ṣe.
Tàbí kò ní ṣe, ṣùgbọ́n wọ́n á káwọ́ gbéra, wọ́n máa fẹnu jẹ́ni yẹn kulẹ̀ pé ẹ mà nílé ṣe, níbo lẹ̀ ń lọ, ẹ fẹ́ lọ sílé ìwé, àwọn tó wà ń bẹ̀ gan-an kìíní kan. So ṣùgbọ́n àkàndá tó bá ti mọ ibi tó ń lọ, tó dẹ̀ mọ ibi tó ní àfojúsùn, lọ́jọ́ ọ̀la tó dáa, á mọ̀ pé ariwo lásán.
tó dẹ̀ fẹ́ lọ́jọ́ ọ̀la tó dáa, Kò ní retí ariwo ọjà, á mọ̀ pé gbogbo nǹkan sọ pé àríwísí lásán ni, pé kò ní ṣe pẹ̀lú ọjọ́ iwájú títò. Ìtẹ́ ń sọ ní kúkúrú èdè ni pé àwùjọ tá a wà pàápàá, wọn ò fàyè gbà wá láti lo ẹ̀bùn tó wà nínú wa gẹ́gẹ́ bí àkàndá. Tí ẹ sì rí pé ìbanilọ́kànjẹ́ ló jẹ́ fọ́pọ̀lọpọ̀ àkàndá àti ìrẹ̀wẹ̀sì, torí àkàndá míì, Ọlọ́run jogún ọpọlọ fún, jogún ìmọ̀ fún, ṣùgbọ́n Àti lè lò káwọn èèyàn kan fún ní àyíká tó rẹwà tó sunwọ̀n láti tì í lẹ́yìn, láti jẹ́ kí ọgbọ́n àtinúdá tó wà nú ẹ̀ kó ṣe kí ni kó hàn dé. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa fẹnu bàjẹ́, wọ́n máa fẹnu jákulẹ̀ pé ò lè ṣe, ò lè ṣe, ò lè ṣe, tí ò sì jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n, ẹ̀yin tí Ọlọ́run tó ràn lọ́wọ́, tẹ́yin ò pàdánù ọwọ́, tẹ́ ẹ̀ pàdánù ẹsẹ̀, tójú wà ń bẹ̀, tẹ́tí wà ń bẹ̀, tí gbogbo ẹ̀ tó ṣe kí ni tó pé wámúwámú sí yín lára, ẹ jọ̀wọ́, ẹ ràn àkàndá lọ́wọ́, ẹ ṣùgbà wa, ẹ fún wa ní àyíká tó rẹwà, káwọn náà ká lè mú àwọn nǹkan tọ́lọ́run tó ti fi sí wa lọ́kàn gẹ́gẹ́ bí ohun tá a lè fi gbáyé gbádùn. Ẹ ràn wá lọ́wọ́ láti lè jẹ́ kó jáde. Àbẹ́ẹ̀gbọ́, kì í ṣe gbogbo ìgbà ní gbogbo ẹ̀ máa jẹ́ pé owó, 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 ṣùgbọ́n àwọn kankan wà tó yẹ pé ó lè jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìmúlọ́kànlé. Èyìnbó àwọn ẹlẹ́yìnbó wọ́n ní word of encouragement, ọ̀rọ̀ ìmúlọ́kànlé àbí bí motivation, kẹ́kẹ́kẹ́kẹ́ gbàyàn onímọ̀ràn, kẹ́ gbàyàn pé o lè ṣe, tẹ̀síwájú, gbìyànjú ẹ̀ wò. Lọ́pọ̀lọpọ̀ ìgbà irú ẹ̀ ò sí láàárín àwùjọ lọ́dọ̀ abarapá sákàndá, tó sì máa ń fa ìrẹ̀wẹ̀sì àti ìjákulẹ̀ bá ọ̀pọ̀lọpọ̀ àkàndá. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ará ilé, afẹ́kẹ́ bá ṣe kíni kẹ́ bá mójútó tọ̀. Ẹ̀yin, mo fẹ́ bí nílùú náà, ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin tó jákàndá, mo mú wo kíní kan tó yẹ pé ó sì wọ́pọ̀, ìdẹ́yẹsí láàárín, kì í tiẹ̀ ṣe ìdẹ́yẹsí pàápàá, ìfìyàjẹni látọ̀dọ̀ àwọn ọkùnrin abarapá tí wọ́n pé lápá lẹ́sẹ̀ sí ẹ̀wọ̀n obìnrin tó jákàndá. Bóyá ẹ ní ìrírí irú ẹ̀, tàbí bóyá ẹ gbọ́ bóyá ẹni tó ṣẹlẹ̀ sí lákàndá tẹ́ ẹ mọ̀, ojú wo lẹ fi wò yín náà, àbí irú ẹ̀ ò tiẹ̀ kò sí sàkání yín rárá?
Ẹ ṣe, olóòtú. Irú ẹ̀ wà dáadáa.
Irú ẹ̀ wà dáadáa.
Ṣùgbọ́n ó jẹ́ ohun kan tó máa ń bà mí lọ́kàn jẹ́ tí mo bá rí àwọn irú ìpèníjà báyìí. Ṣùgbọ́n ohun kan tí mo wá fẹ́ sọ ni wípé àwa tí a jẹ́ àkàndá gan lóbìnrin, eléyìí tí à ń fọwọ́ ara wa fà
lóbìnrin, ló pọ̀ jù.
A mọ dignity ohun tí a jẹ́.
Ẹyọ.
A máa ń wò pé bá a ṣe jẹ́ àkàndá yẹn pé ó ti tán fún wa, pé ẹni ọkùnrin tó bá ṣàtiwá ká dẹ̀ sọ
wọ́n fi túmọ̀ sí pé àwa fúnra wa tọ́jú àkàndá obìnrin, àfihàn wa sípò ọ̀wọ̀.
Àfihàn wa sípò ọ̀wọ̀.
Àbíyì fúnra wa.
Àbíyì fúnra wa. So ó máa ń jẹ́ ìbanilọ́kànjẹ́. Wọ́n dẹ̀ ní bí onígbà bá ṣe pẹ́ gbá ẹ̀, òun náà máa bá a pè é, òun náà máa bá a pè é. Kò sẹ́ni tọ́lọ́run gbàgbé.
Kò sí.
Kò sí condition téèyàn wà. Ìyá onírú èèyàn pọ̀, irú Ọlọ́run ni ò sí.
Bẹ́ẹ̀ ni.
So kò yẹ ká fi Kò yẹ ká fara wa wọ́lẹ̀.
ara wa wọ́lẹ̀.
Irú condition wa yìí, kò yẹ ká rora wa pé à ta ló fẹ́ fẹ́ mi?
Ẹni tó bá yà ti wá sá.
Tó bá ṣà ti wá sá, ó yẹ káwa náà ká wò pé Ọlọ́run ló dá wa náà, pé èèyàn Èèyàn làwa náà.
Èèyàn ló wá. Àwòrán Ọlọ́run.
Àwòrán Ọlọ́run ni wá.
Ẹ ṣeun ṣeun. Ẹ̀yin tí mo fẹ́ yọ ńbẹ̀ náà mo ti yọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin àkàndá tá à ń gbé wá sórí ètò, wọ́n máa ń ròyìn ẹ ọkùnrin ṣe báyìí fáwọn ọkùnrin àti nígboro, ọkùnrin ṣe báyìí fáwọn, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ọkùnrin fún wọn lóyún, nígbà wọn ti lóyún lọkùnrin ti sá lọ, nígbà wọn bímọ tán lọkùnrin ti sá lọ. Àti ẹ̀rẹ́dì mi jẹ́ pé nígbà ọkùnrin bá fún lóyún ẹ̀kíní, yóò tún fún lẹ́ẹ̀kejì, yóò tún fún lẹ́ẹ̀kẹta, látàrí pé yóò máa tàn pé mo nífẹ̀ẹ́ rẹ o, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun yẹ kí n ṣe kíni tí mo béèrè.
Ẹ ṣe, olóòtú. Ẹjọ, ṣé mo tún lè yẹn nàná ní?
Ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú.
Ṣé rí àwọn àkàndá tí níwọ̀n bàtà bá ti rò wípé condition tá a wà pé ó ti tán fún wa. Mo fẹ́ fi ti tèmi ṣàpẹẹrẹ. Nígbà tí mo wà ní ọmọge, oríṣiríṣi àwọn ọkùnrin ló máa ń dẹnu kọ mí, ṣùgbọ́n mo rò wípé èló ni wọ́n fẹ́ fún mi? Kò sí nǹkan tó fẹ́ fún mi tó lè
Ó lè tán ìṣòro tẹ̀ ń là kọjá ńgbà náà.
So mo múra sí ọ̀rọ̀ ara mi, mi ò jẹ́ kọ́kùnrin kankan ba ayé mi jẹ́. Even though àwa tá a jẹ́ àkàndá ara wa gan-an tó bá kọrin sí mi, I don't have time for that. So mo ní àfojúsùn pé ohun tí mo fẹ́ jẹ́ yìí iṣẹ́ mo fẹ́ jẹ́.
Mo gbúdọ̀ jẹ́.
Nígbà tó dẹ̀ tó àkókò tí ọkọ wá, tọkọ fẹ́ wá, Ọlọ́run dẹ̀ pèsè ọkọ alálùbáríkà.
Abẹ́rẹ́ nǹkan.
Lẹ́yìn Ọlọ́run, ọkọ mi ló tún kàn.
Kíkà.
So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní tí ìyá méjì ò kí ń jòkú. Lẹ́yìn Ọlọ́run, ọkọ mi yẹn ló tún kàn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọkọ tí Ọlọ́run fi fún mi, nítorí pé mi ò bára mi jẹ́. So nígbà tó tó àkókò, ó nìkan ló jẹ́ ọkùnrin tí mo mọ̀ láyé mi. Mi ò kò tún sí ẹlòmíràn. So mi ò dẹ̀ kábàámọ̀ láti ìgbà tí mo sì mọ̀. Ó jẹ́ bàbá fún mi, ó jẹ́ ìyá fún mi, kò bà mí lọ́kàn jẹ́ rí. Mi ò ever rò pé Kí nìdí tí mo fi fẹ́? Kò rò pé báyà mo wà ní condition kan. Ó gbà mí tọwọ́ tẹsẹ̀. Nígbà táwọn èèyàn gan tí wọ́n tiẹ̀ sọ pé rárá, pé kò rí bẹ́ẹ̀, ó dúró tì mí ní gbogbo ọ̀nà, ó support mi. Lóòótọ́ òun náà kì í ṣe pé ó ní okùn mi, ṣùgbọ́n ó fi mí lọ́kàn balẹ̀. Ó jẹ́ kí n mọ̀ wípé lóòótọ́ condition mi pé kò jẹ́ nǹkan kan. So
Bẹ́ẹ̀ni, ìfọ̀kànbalẹ̀ gan lobìnrin fi ń gbélé ọkọ. Bí ìfọ̀kànbalẹ̀ ò bá sí láàrin ọkọ àtìyàwó, ilé bẹ́ẹ̀ kò lè rójú, kò lè ráàyè, túláàsì wàhálà ni. Nítorí pé èèyàn jákàndá o, ó yá barapá o, tí o bá ti sí ìfọ̀kànbalẹ̀ látọ̀dọ̀ ọkùnrin sóbìnrin àbí ọ̀dọ̀ obìnrin sọ́kùnrin, irú ilé bẹ́ẹ̀ kò lè ṣe kíni, kò lè tọ́jọ́. Ọkọ yín fi yín lọ́kàn balẹ̀ lóòótọ́, ẹni kì í ṣe pé bóyá ó ní, ṣùgbọ́n ìfọ̀kànbalẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ kò fi yín lọ́kàn balẹ̀. Kò wó pé ta lélẹ́yìí, eléyìí jámọ́ nǹkan, àbí pé bóyá kó tàn yín, kó gbé yín wọlé tán, kó wá di pé yóò wá máa ṣe yín bí ò ṣe wù yín. Ah, mo dúpẹ́ lọ́wọ́ náà, irú ọkùnrin bẹ́ẹ̀ alálùbáríkà rẹ̀, ẹni tẹ̀yàn ń ṣàdúrà fún ni. Ẹ ṣeun ṣeun. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin bẹ́ẹ̀ sọ pé wọ́n bá ti lọ́kọ tán, tó bá ti ṣe kíni, wọ́n bá ti fẹ́ wọlé tán, yóò di wàhálà. Ẹ̀yin ẹ mẹ́nu bà kíní kan lẹ́ẹ̀kan, mo fẹ́ sáré béèrè yín kó tó di pé á tẹ̀síwájú. Ẹ ní àwọn ẹbí ọkọ yín pé àwọn náà fẹ́ máa sọ pé ò wá rí yàn fẹ́ wá di eléyìí tí ò lẹ́sẹ̀, tí ò lè rìn, tí ò dá pé òun lọ fẹ́ fẹ́ ẹni, ṣùgbọ́n ọkọ yín ṣe kíni, ẹni dúró pé ẹni tí mo fẹ́ fẹ́ rèé sẹ́, ẹ fún láyè, ẹgbàá láyè, jẹ́ ń fẹ́ ihun tí mo fẹ́ fẹ́, ẹ gbà á, ẹ bá mi gbà á, ẹ bá mi fẹ́. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé, gẹ́gẹ́ bí ọkùnrin àbí obìnrin míì, mo rí ọkùnrin tó yẹ pé jákàndá, sọ pé ìyàwó tó rí tó fẹ́ fẹ́, ọ̀rọ̀ wọn ti jọ wò, ṣùgbọ́n àwọn ẹbí takú wọn lé pé láyé, ẹ ò tí ì rí yàn fẹ́ o. Yíyẹn àwọn ẹbí ìyàwó ni o, tí tó jẹ́ pé jábarapá pé ọ̀kadà ẹ lọ́fẹ̀ẹ́ òun ẹni fẹ́ láyé dèní, wọn ò jẹ́ kó fẹ́ra. A sì rí ẹni náà tó jẹ́ pé òun náà jẹ́ àkàndá obìnrin tí ọkọ tó jọ abarapá sọ pé òun fẹ́fẹ́, tí àwọn ẹbí bẹ́ẹ̀ sọ pé wọn ò fààyè gbà wọ́n. Ayé ni wọn tẹ́ pé padà kábàámọ̀, torí ẹni tí wọ́n padà lọ fẹ́ lẹ́yìn ọ̀rẹ́ yìí, wọn ò fún ọlọ́kàn balẹ̀. Abẹ́gbọ́ tó yàn bóyá kí ẹ bá wa pàrọwà sáwọn irú àwọn òbí tàbí ẹbí tó bá ń gba àwọn àkàndá lọ́kàn jẹ́ bẹ́ẹ̀, ṣe pé àkàndá mú wọn wá àbí àwọn ọmọ àkàndá lọ lé wọn pé wọ́n fẹ́ fẹ́ wọn, tó pé látàrí ọ̀rọ̀ ẹnu wọn àti pé nǹkan bá ṣe wọ́n bá irú àkàndá bẹ́ẹ̀ jẹ́, ìbáṣepọ̀ tó yẹ kó wà láàrin wọn bẹ́ẹ̀ á sì jẹ́ kí ni mo fẹ́ kẹ́ bá wa fún àwọn.
Ẹ ṣé olóòtú, mo fẹ́ fi àkókò yìí rọ àwọn ènìyàn wa nílé, àwọn mọ́mì mi, àwọn dádì mi, ẹ jọ̀ọ́, àwa àkàndá, a ò kì í ṣèyàn burúkú. Ọlọ́run ló dá wa. Ohun rere dẹ̀ wà nínú wa. Tẹ́ ẹ bá dẹ̀ wo sàkún, kò sí ọmọ tí àkàndá bí tí ò kì í fine. Tẹ́ ẹ bá rí àwọn ọmọ mi báyìí, àwọn ọmọ méjèèjì ọkùnrin ni wọn, kò sẹ́ni tó rí wọn tí ò kì í dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé he, tí ara mi nírú àwọn ọmọ báyìí ti jáde.
Wọ́n ní inú ìkòkò dúdú báyìí lẹ́kọ̀ọ́ fún ti jáde.
So mo fẹ́ fi àkókò yìí rọ̀ yẹn, jẹ́ ká máa gba àwọn àkàndá láàyè. Níwọ̀n ìgbà tí a bá ti rí ẹni tó nífẹ̀ẹ́ wa, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú irú ẹni bẹ́ẹ̀. Ìdílé tí a tó bá mú àkàndá wá sílé, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú irú àkàndá bẹ́ẹ̀, kí irú àkàndá bẹ́ẹ̀ kó gbàtà tó bá máa bímọ gan, àwọn gan tún máa wò pé he, ṣé irú ẹni báyìí, ṣé irú ara báyìí ni ọmọ báyìí ti jáde? So ẹ jọ̀ọ́, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. A ò kì í ṣe ẹranko, èèyàn náà ni wá.
Ẹ bá gbọ́ nílé àti àkàndá yìí ṣẹranko, ènìyàn ni wá. Abẹ́gbọ́, àkàndá yìí ṣàrùn, kì í ṣàìsàn.
Bẹ́ẹ̀ni, kì í ṣàìsàn.
Pé abára wa láyè tá a wà, abára wa nípò tá a wà yìí, ẹ má rò pé bóyá torí ẹ̀ṣẹ̀ wa ni. Abẹ́gbọ́, ẹ má rò pé bóyá torí nǹkan kan tá a ṣe ló fà tá a fi rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Torí náà àkàndá kì í ṣe kíni, kì í ṣàrùn. Àkàndá yìí ṣẹranko, èèyàn ni wá. Èèyàn Ọlọ́run bẹ́ẹ̀ yìí náà ti jẹ́ èèyàn Ọlọ́run làwa náà jẹ́. Torí náà ẹ ṣùgbà wa, ẹ fà wá mọ́ra, ẹ fààyè gbà wá, ẹ fún wa lójú ọjọ́ tó dáa, àtàríká tó rẹwà, káwọn náà ká bá lè jẹ́ èèyàn. Àkàndá láfojúsùn tó dáa. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní lórúkọ Ọlọ́run. Ẹ̀yin olóṣèlú tẹ́ pé ẹ máa ń tan àwọn àkàndá kó wá dìbò fún yín, tó bá ti dìbò fún yín tán, lẹ́ẹ̀bà palẹ̀kùn yín dé gbaga, ẹ tilẹ̀kùn yín. Àkàndá ò rí nǹkan kan gbà lọ́wọ́ yín rí. Ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́rọ̀, ẹ̀yin ọlọ́lá, ẹ̀yin náà ẹ ṣàánú àkàndá. Ẹ̀yin tẹ́ ẹ níṣẹ́ ilé iṣẹ́, ẹ gbà àkàndá síṣẹ́, ẹ ṣàánú àkàndá. Pápá àwọn àkàndá tẹ́ pé wọ́n jìyà jìyà, tẹ́ pé wọ́n kàwé, ẹ jọ̀ọ́ bá wa gbà wọ́n síṣẹ́. Ìjọba ń ṣe tiẹ̀ tó kọjá abẹ́lé. Àmọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ìjọba máa ń sọ pé ẹ̀ẹ́mẹ́rin lọ fẹ́ gbà síṣẹ́, abarapá o, kìnnì kan o, àwọn èèyàn ti pọ̀ jù, bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn àkàndá tó bá kàwé dáadáa, tọ́ni tẹ́ mọ̀ pé wọ́n kàwé pọ̀ sí kojú òṣùwọ̀n, ẹ gbà wọ́n síṣẹ́. Àkàndá ò lè máa lọ oko bírí so pé àkàndá tó ní ìpèníjà ẹsẹ̀ àbí apá tàbójú, ṣé ó lè máa bá wọn sọ bíríkì? Ó ní iṣẹ́ tàkàndá lè ṣe, ṣùgbọ́n tí ẹ rí iṣẹ́ ìrọ̀rùn bí ká jòkó ká kọ̀wé, Àbí ká sọ̀rọ̀ nǹkan kan ní ọ́fíìsì, àkàndá lè ṣe yín o. Tó lè jọ mú fọlọ́run bẹ̀ yín, ẹ gbà àwọn àkàndá síṣẹ́ kíyà kó má bàa máa ṣe kíni, kó má bàa máa pọ̀ fákàndá. Tọ́ ẹ̀yin onílé, landlord, ẹ̀yin náà ẹ ṣàánú àkàndá. Ẹ̀yin láìpẹ́ yìí, ọmọbìnrin kan, àkàndá náà lòun, ó lọ́kọ, ó sì lọ́mọ. Ó wálé lọ sí ẹ̀yìn àwọn abánigbalé, abániwálé láì kí àtẹkà bí nǹkan kan. Wọ́n ti jọ sọ̀rọ̀, wọ́n ti rílé. Mọ́bìnrin níṣẹ́ lọ́wọ́, kódà ilé ìṣèjọba, ilé iṣẹ́ yẹn, ilé ìwé kan, ilé ìwé gíga kan ní ti ń ṣiṣẹ́, tó sì kẹ́kọ̀ọ́ dáadáa. Ní àmọ̀ pé nígbà tí kíátẹ́kà tó mú àkàndá ẹ̀ dé ilé, landlord ní òun wákàndá, owó tó fẹ́ san, ó sì ní òun ò gbà lọ́wọ́ wọn. Abẹ́rẹ́ ara nǹkan tákàndá tó ń kojú nù ní kọ́nà kó ṣàánú wa. Tó ìyá wa Bọ́sẹ̀ Àlàó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a jọ sọ, ẹ láwọn nǹkan kan tẹ́ ń là kọjá. Ẹ sì fẹ́ káwọn ọmọ Nàìjíríà ní gbogbo àgbáyé kọ́ ràn yín lọ́wọ́. N fẹ́ kẹ́ ẹ mẹ́nu bà ń pápápá torí àkókò wa.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ìlàkọjá tí mò ń là kọjá, kò síṣẹ́. Ọkọ mi náà, ìwọ̀nba iṣẹ́ díẹ̀díẹ̀ tó ń ṣe òun la fi so kò ràn kankan. Kò dẹ̀ sẹ́ni tí ò mọ bí àsìkò yìí ṣe ní Nàìjíríà lé ní àkókò yìí, so àti jẹ ó nira, àti mu ó nira.
Ẹ jẹ́ ń bá yín ṣe pápápá torí àkókò wa. Iṣẹ́ wo lẹ fẹ́ ṣe gan-an, ká mọ ibi tá à ń lọ, ká mọ gbàjáde tá a kì í?
Tí mo bá rí ìrànlọ́wọ́ láti open ṣọ́ọ̀bù chemist.
Ṣọ́ọ̀bù tá ti ń ta oògùn yẹn gangan, iṣẹ́ tẹ́ kọ́ òun ló wà lọ́kàn yín láti ṣe.
Tí n bá dẹ̀ rí èèyàn náà gbà mí síṣẹ́, medical lab tí mo ṣe, tí n bá rí èèyàn gbà mí síṣẹ́, màá inú mi á dùn lọ́pọ̀lọpọ̀.
Nǹkan méjì òun lọ sí kí ni tẹ pẹpẹ síwájú. Àkọ́kọ́ ni pé bóyá tabalẹ̀ tó lè gbà yín síṣẹ́ gẹ́gẹ́ bí medical lab attendant, èyí ẹni. Ìkejì, ẹni ó wù yín iṣẹ́ tẹ kọ́ pé kẹ́ ẹ ṣe é, tabalẹ̀ tó lè ràn yín lọ́wọ́, kẹ́ ẹ náà kẹ́ ẹ lè ní ṣọ́ọ̀bù kékeré tẹ́ ti máa ta àwọn oògùn gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ kọ́. Tó ẹ jẹ́ ọmọ Nàìjíríà, gbogbo àgbáyé, mo tún ti dẹ́nu ni o. Mo mọ̀ pé gbogbo àti bá ti ké gbàjarè, bá ti gbọ̀wọ̀ èèyàn wá tó nílò ìrànlọ́wọ́ yín, ẹ dójútọ́ Ọlọ́run rí, ẹ sì dójútì mí rí. Mo mọ̀ tún ti dé lónìí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní lórúkọ Ọlọ́run. Ẹ̀yin náà ti rí nǹkan tí gbogbo nǹkan tí arábìnrin wọn ti là kọjá, ẹ̀yin náà ti gbọ́ abẹ́gbọ́ kéèyàn kó má ní ẹsẹ̀ méjì. Tó gbogbo ẹ̀yin èèyàn, ẹ̀yin ẹni Ọlọ́run, ẹ̀yin èèyàn rẹ, ẹ̀yin ẹni rẹ ìlú gbogbo, mo tún ti dé lónìí nù ni o. Abẹ́gbọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ìyá yìí Bọ́sẹ̀ Àlàó, ẹ̀yin náà ti gbọ́ gbogbo ìlàkọjá wọn látàrí àìní ẹsẹ̀ méjèèjì, kò sẹ́sẹ̀ ńbẹ̀. Wọ́n sì gbìyànjú gbìyànjú, wọ́n kàwé títí wọ́n fi gboyè health tech ni wọ́n lọ nílùú Ọ̀fà. Àtàrí láti nǹkan bí 2014 kò síṣẹ́. Wọ́n sì sọ, gbogbo yìí ti gbọ́ pé àtijẹ àtimu ó rí bákan bákan. Wọ́n fẹ́ sí ṣọ́ọ̀bù ilé ìta oògùn níbi tí wọ́n ti máa to oògùn. Gbogbo ìrànlọ́wọ́ tó bá lè ṣe, kò sí tẹ́ ṣe fún wọn tó kéré tó sì pọ̀ jù. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, mo fẹ́ kẹ́ bá mi náwó ìrànwọ́ sí i. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, gbogbo nǹkan tọ́lọ́run bá fi sí yín ní àkàtà, tọ́lọ́run fi sí yín ní ìkáwọ́, tẹ́lẹ̀ fi bá mi ràn án lọ́wọ́, kó náà kó má bàa jìyà, kí ìyà má bàa jẹ tọmọtọmọ. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Mo mọ̀ pé kì í ṣe pé bóyá ikú ní owó tó pọ̀ jáǹtì rẹ̀rẹ̀, ṣùgbọ́n látàrí ohun tẹ́ ẹ ní, bíi 10,000 ní o, bíi 50 ní o, bíi 100 ní o, kó lè tújọ, kó lè kó jọ, kí ìyà má bàa jẹ tọmọtọmọ. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ bá mi náwó ìrànwọ́ sí i, ẹ bá mi ṣàánú ẹ, ẹ má dáadáa bùkátà yìí, ẹ má jẹ́ mi náà dá bùkátà. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi náwó ìrànwọ́ sí arábìnrin. Kí ni ẹ̀rọ ìléwọ́ yẹn? Bá mi pè pápápá, ẹ̀rọ ìléwọ́ yín.
081.
081.
41.
41.
10.
10.
75.
75.
15.
15. Lẹ́ẹ̀kan sí.
081.
081.
41.
41.
10.
10.
07.
07.
51.
51. Ẹ dàbẹ̀ pé ẹ ti gbé síra o, ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
081.
081, ẹ farabalẹ̀ pé bóyá.
41.
41.
10.
10.
75.
75.
15.
15.
Thank you.
Ẹ ní àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́?
Bẹ́ẹ̀ni.
Báǹkì wo lẹ̀ ń lò?
First Bank.
First Bank.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi pé òǹkà ẹ̀.
30.
30.
29.
29.
76.
76.
71.
71.
72.
First Bank ní àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́ tí ìyá yìí tó ń lò.
Yes, sir. Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi pé òǹkà àpò àsùnwọ̀n, ẹ bá mi pè.
30.
30.
29.
29.
76.
76.
71.
71.
72.
72. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé níbi tí Afẹ́fẹ́ ìkànnì àlùbáríkà yìí, Kaftan TV, tó bá ń fẹ́ dé káàkiri àgbáyé, ẹ bá mi ṣùgbà arábìnrin, ẹ bá mi ràn lọ́wọ́. Ẹ dójútì lórí ẹ̀sìn tójú tọ́ náà orí gbogbo àwọn tí mò ń gbé wá, ẹ bá mi náwó ìrànwọ́ sí. Ẹ jọ̀ọ́, àkókò tó wà yìí, ó nílò ìrànlọ́wọ́ yín. Ó ti làkàkà, ó ti tiraka, ó ti wáṣẹ́wáṣẹ́, kò síṣẹ́, kò sì fẹ́ ṣe kíni, kò fẹ́ ṣagbe, kò fẹ́ tọrọ. Àwọn ọmọ ó jẹ wọ́n lọ léèwé, wọ́n ó tọ́jú wọn. Ọkọ sì rèé, àti ẹ̀dí pẹ́pẹ́, ọkọ dúró tì í, kò fílẹ̀ nípò àkàndá tó wà. Ó dúró tì í, ṣùgbọ́n kò síṣẹ́ tààrà lọ́wọ́ ọkọ, kò sì sí owó tó tó. Ẹ jọ̀ọ́, ó lóun fẹ́ sílé ìtajà kó lè máa rọ́wọ́ tì bẹnu, kó má bàa ṣàgbé, kó má bàa ṣe kíni, kó má bàa rọ̀gbọ̀kú lé ẹnikẹ́ni, kó má bàa máa fojú ìyàwó pé àkàndá tí ò lẹ́sẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣùgbọ́n ẹ bá mi ràn lọ́wọ́. Ohunkóhun tó náà bá fi sí yín nípa àrẹ́gbọ́, ẹ bá mi ṣe kíni, ẹ bá mi fi ràn lọ́wọ́, ẹ bá mi fi ràn lọ́wọ́. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ bá mi fi ràn lọ́wọ́. Máa padà wá dúpẹ́, máa fẹ̀mí ìmoore hàn tó gbogbo tó bá ti ṣe fún mo gbà pé èmi lẹ ṣe fún. Torí náà, ẹ bá mi náwó ìrànwọ́ sí i. Àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́ yẹn, First Bank, ẹ bá mi pè lẹ́ẹ̀kan sí.
30 29 76 71 72.
30 29 76 71 72. Ẹ̀rọ ìléwọ́ yín kọ́?
081 41 10 75 15.
081 41 10 75 15. Gbogbo tẹ́ bá fẹ́ sọ pátápátá, tẹ́ bá ti pè wọ́n sórí ẹ̀rọ ìléwọ́, ní tẹ́ bá ti fún wọn, wọ́n á sọ fún mi, ìdá padà wá dúpẹ́. Bó bá nọ́mbà mi lẹ sì fẹ́ pè, ẹ máa rí, ó máa kọjá lórí móhùnmáwòrán yín, ẹ ti mọ̀, ẹ pè é. Bóyá ẹ pè nọ́mbà tiwọn tí ò lọ, ẹ pè mí, màá ṣe kí ni, màá so yín pọ̀. Èmi kọ́ lẹ máa fún nìkan, òun lẹ fún nìkan. Ẹ bá mi ràn lọ́wọ́, ẹ bá mi ṣùgbọ́n ẹ mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run tí yóò ní ta, tí yóò ní bàjẹ́. Ẹ̀yin náà ẹ̀ ní di àkàndá ọ̀sán gan. Ẹ̀yin ìmáàmù, ẹ̀yin ṣéèkì, àfáà, wòlíì tẹ́ ẹ ràn wá lọ́wọ́ lórí ètò yìí, ẹ jọ̀ọ́, mo tún dé o. Ẹ bá mi ràn Bọ́sẹ̀ Àlàó, òun lẹ́rìí ló tó jẹ́ gẹ́gẹ́ bí nọ́mbà àbí orúkọ tí àpò àsùnwọ̀n náà tó gbé jáde, Bọ́sẹ̀ Àlàó, Àlàó Bọ́sẹ̀dé Roslyn. Àtọ́ alọ́lọ́run ọdọọdọ mẹ́jọ láṣẹ Elédùmarè. Adúgbò gbogbo ẹ̀yin tí ẹ pé ẹ ti ràn wá lọ́wọ́ lórí ètò tòní tá a ti yọ mẹ́tò yìí wá. Àti pẹ̀lú mi ọlọ́wà ńlé Fúbaradẹ́ẹ̀dẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Angela, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ìdíwálé iṣẹ́ yìí, ọ̀gbẹ́ni Símìrì Adéwálé, mo dúpẹ́. Bàbá wa ọmọọba Adébáyọ̀ Adéwọlé, barista, mo dúpẹ́ lọ́wọ́ yẹn. Alága ilé iṣẹ́ alálùbáríkà, gbogbo ẹnjíníà nílé, mo kí i dáadáa, ẹ ṣeun. Oríṣiríṣi aláàlú olóòtú ètò ara yín wa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Alájì Wálé Èdú, ẹ̀dítọ̀ wa, mo dúpẹ́, ẹ ṣeun ṣeun. Ẹ̀yin dẹ́rà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Tó a ní padà yọ̀ níjọ́ mẹ́jọ, bólúwa ti ń bẹ láyè tí ẹ̀mí rẹ̀ sì ń wà. Ẹ̀yin àjíǹde ara yóò máa jẹ́ fún kó wa o. Samuel Ìbùkún, ọmọ bàbá tí ń jẹ́ Ọláṣuyàn òkò tó rà yín rè lórí ètò ara yín ni wá. A ní pàdé ayọ̀ bí Olúwa ti ń bẹ láyè tí ẹ̀mí rẹ̀ sì wà, gẹ́gẹ́ bí mo ti sọ. Ṣùgbọ́n gbogbo ohun tẹ́ bá ti ń là kọjá àti tẹ́ bá ń ṣe yín lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ gbà pé àlejò ni ó wá ni, yóò padà lọ láṣẹ Elédùmarè. Ẹ bá mi ran Bọ́sẹ̀dé Àlàó lọ́wọ́. Tó bí mo ti máa ń gbogbo gbà, ẹ já máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Ara Yín Ni Wá, ètò pàtàkì tí a fi ń ṣe ìgbélárugẹ àwọn àkàndá láàrin àwùjọ, ètò tí a gbé kalẹ̀ láti máa pe àkíyèsí ìjọba lẹ́lẹ́kànjẹ̀ka àti àwọn ará ìlú sí ojúṣe wọn sí àwọn àkàndá. Ó yẹ kí a máa fi ìfẹ́ hàn sí ìtọ́jú àti láti máa ran àwọn àkàndá lọ́wọ́ láwùjọ wa, kí a má sì ṣe dẹ́yẹ sí wọn, kí àwọn náà bá lè gbé ìgbé ayé ìrọ̀rùn àti láti mọ̀ pé ara kan náà ni wá. Lábala lábala lètò, níbẹ̀ lẹ́ ó ti máa gbọ́ ìrírí àwọn àkàndá, ọ̀rọ̀ ọgbọ́n àti abala gbígba àlejò. Gbogbo ọjọ́ Sátidé láti agogo 6 sí aago 7 àṣálẹ́ ní ètò yìí yóò máa wá sójú ẹ̀rọ ìwòran yín ní ìkànnì Kaftan TV Yorùbá láti ẹnu àwọn atọ́kùn ètò náà. Fún ìpolówó ọjà àti ìmọ̀ràn, pé ọ̀kan nínú àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí. Ara yín ni wá, ara kan náà ni gbogbo wa.
Kaftan TV.